Warriors. Ó wá sọ pé wọ́n ń ṣépè fún ọmọ tó tinú ẹ jáde. Lizzy Anjorin, ó ní wọ́n ń ṣépè. Gbogbo èpè tó ṣẹ́ lóru, lọ́gànjọ́ òru, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó ti jẹ́ títí ẹ, ó jẹ́ tọmọ ẹ, ó jẹ́ tó lórí burúkú òpònú tórúkọ ẹ ti bàjẹ́, táyé ẹ ti ta, tó gbé sínú ilé bọ̀dọ̀ ọ̀dẹ̀ tó ń dorí ẹja, tó ń ṣaṣọmọ́ lọ́rùn kò tó jẹun, tó ń da tán. Òpònú ó lẹ́tìkẹ́, owó ló wà lọ́wọ́, ti so wèrè mọ́lẹ̀, ó ti dẹran so. Ṣó o wọ wèrè ni? Ó mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan náà lẹ́nu, wèrè ò lè já, wèrè ò lè sí. Ó bẹ́ sínú omi, omi ti gbé wèrè lọ, ó ti dàrú, ó ti sọ di rọ́ọ̀fù, ó ti bẹ̀rẹ̀ ó fẹ́fẹ́ pẹ̀lẹ́ wa asálọ tí lájà. Ó tiẹ̀ tún wà Nàìjíríà lọ́wọ́, máa ṣe iṣẹ́ burúkú burúkú, máa ṣe iṣẹ́ confam confam. Gbàgbé bẹ́ẹ̀ ṣe rí mi yìí, ẹ ti rí mi, ọmọ náà slim girl tí ò sanra, tí ò rẹpẹtẹ, tí ò pọ̀ jù, ẹ ti understand, tí ò dẹ̀ ṣaláìtò. Ṣé o rójú mi tó ń wò yìí, tó rò pé kéré, tó dàbí innocent? Ah, má jẹ́ ń sọ̀rọ̀, kò lè yí ẹ. Àwọn tó bá lójú ní ó yé wọn bí mo ṣe jókòó yìí. Ẹsẹ̀ mi gùn ju bí tí mo gùn dé lọ, ẹsẹ̀ mi ó gùn ju àìtì mi lọ. Gbogbo èpè orí burúkú tó ń ṣe yẹn, mo kàn rẹ́rìn ni. Téèyàn bá ṣe èpè, tí n bá dá padà fún, mo kàn fẹ́ kẹ́ni yẹn kó fìlẹ̀. Kò ṣe pé mo bẹ̀rù anybody, pé mo gbọ́dọ̀ ṣe pé kí n wá jókòó, gbogbo èpè tẹ́ṣẹ́ yẹn, ẹ ọmọ mi ò ní ṣe bẹ́ẹ̀, ọmọ mi ká, ọmọ mi ò Jésù àwẹ̀, ẹ gbà mí pásítọ̀, gbàgbé èṣì, mi ò kì í ṣe. Oore ọ̀fẹ́ ṣáá ní gbẹ́kẹ̀lé mi o, Jésù kò fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣáá ní gbẹ́kẹ̀lé mi, Jésù kò fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ni, oore ọ̀fẹ́ tó fún wa, ó tó fún boss lady Dorcas Adéyínká, ọmọ bíbí Adébísí. Kò ní kú kankan tó fẹ́ kú, kò sépè kankan tó fẹ́ jà, torí pé ọlá pé ó ṣe oore, ọlá wípé ó ṣe àánú fún ẹni tó ń sunkún wípé bí ń pọmọ òun, fún ẹni tó kọ́ sá lọ tó fi sílẹ̀, fún obìnrin opó tó jókòó jẹ́jẹ́, tó lórí burúkú aláyé bàjẹ́, ọkùnrin jígólò tó lọ kẹnu sí pé màá rún ẹ lẹ́rù, màá rún ẹ lẹ́rù pẹ̀lú ọmọ òkú ọ̀run tó wà lọ́wọ́ ẹ, màá support ẹ. Tí wọ́n fúnra rẹ Lizzy tó dẹ̀ fẹ́nu ẹ sọ pé dọdọyọ dídìrín ìyàwó tó gbé sílé sọ fún wọn pé Fọlá ò ní ènìyàn. Ọjọ́ tó ti sọ̀rọ̀ yẹn láyé ẹ ti bàjẹ́ níwájú mi ni mo ti èètì ẹ, tí mo ti gbọ́ voice yẹn tí boss lady play. Onílàwà ń sọ fún ẹ pé Fọlá ò ní ènìyàn. Tó bá jẹ́yàn ló sọ, mi ò ní believe irú voice yẹn. Tí n bá ti gbọ́ ti pẹ́, mi ò ní support ẹ rí. Mo regret pé mo support ẹ rí. Mo regret ẹ nílé ayé mi pé mo ever support ẹ rí fọjọ́ kan. Àmọ́ ní ọlá wípé Fọlá sọ ìṣòro ẹ̀ fún Lawal, Lawal ni mo máa support ẹ, ò léèyàn, máa ṣe èèyàn fún ẹ, máa ṣọkọ fún ẹ, máa ṣe bàbá fún ẹ, máa ṣe bàbá fáwọn ọmọ òkú ọ̀run tó wà lọ́wọ́ ẹ. Ó ṣẹlẹ̀ sí ìyá mi rí yá, ó ṣẹlẹ̀ sí ìyá mi. Ìyá mi jẹ́ opó, mo mọ ohun tó ju opó ń rí. Èmi ò lè gbọ́ pé yàn jẹ́ opó kí ọkùnrin dẹ̀ mọ̀ kó dẹ̀ sọ òótọ́ fún ẹ. Gbogbo ìgbà yẹn náà ṣẹlẹ̀ ń deceive mi pé irọ́ ni, ọkọ ẹ̀ wà bí kankan kankan. Ẹ mú proof wálẹ̀, rí proof múlẹ̀. Àtìgbà yẹn mo ti mọ̀ pé irọ́ ní gbogbo nǹkan tí Lizzy àtàwọn èèyàn ẹ̀ ń pa. Fọlá gangan ló ń sọ òtítọ́.
Òtítọ́ dẹ̀ wá sọ Fọlá di òmìnira. Fọlá ò ní sọ́fà mọ́. Ọlá wípé boss lady tẹ ọwọ́, ó gba Fọlá, ó nomijé lójú Fọlá. Gbogbo èpè tí wọ́n Lizzy Anjorin tó ń ṣẹ́, kó padà sí ẹ lórí tọmọtọmọ, tilétilé. Gbogbo àwọn tó support iṣẹ́ ibi tó ń ṣe, kò bá jẹyàn tí mo like, gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdẹ tó support ẹ, kí èpè yẹn já wọn. Mi ò fẹ́ mọ bó ṣe dàgbà tó, bó ṣe kéré tó, ọmọdé tó support ẹ, àgbà tó support ẹ, èpè tó ń ṣe, àwọn tó fọwọ́ sí, tínú wọn dùn sí, gbogbo èpè yẹn kó dà lé wọn lórí tọmọtọmọ. Bó ṣe níyàn ní jèrè, ẹ̀yin lẹ̀ ní jèrè lágbára Ọlọ́run. Mo da ohun pọ̀ mo ohun àwọn áńgẹ́lì. Wò mí dáadáa, o lè kórúkọ mi. Wọ́n ní kò dá tí ẹ sí o, èpè yẹn ti pọ̀jù, má sọ̀rọ̀ mọ́. Ẹgbẹ́ ẹ dá padà, kálẹ̀ ń bá sọ, ẹ dá padà. Kíkéré lábẹ́rẹ́ kéré, kò ṣe mímí, ẹ dá padà. Ìjẹ̀ṣà ní òrè òrè gángan lọ́ká, ẹ dá padà. Má dá tiẹ̀, dá tèmi sí báwo. Èmi ò ṣáì service o. Tí n bá ní mo like èèyàn, mo like ẹ wájú àtẹ̀yìn. Torí ẹ̀ lọ́lọ́run ṣe máa forí iṣẹ́ oníkálukú, Ọlọ́run á fi dá láre. Tó bá ní o like èèyàn tó wà lẹ́yìn, tó ń táburú ń ṣẹlẹ̀, tínú ẹ̀dùn tó ń fẹ́ yín lẹ́yìn, kò dá tèmi sí ẹ, má jẹ́ ń sọ̀rọ̀. Ọjọ́ tó bá kún ẹ̀, tó bá dá tiẹ̀ sí, ẹni yẹn náà ṣó máa sọ̀rọ̀ fún ẹ. Kò sí nǹkan tá a ṣe láyé tó máa gbé. Ìgbà tí nǹkan ṣẹlẹ̀ lọ́jọ́ sísí boss lady, èmi ò mọ̀ pé Mọ̀súrù àṣorí burúkú tèmi fi sọ̀rọ̀ pé ìtara abiyamọ ló ṣe mí, ìtara pé mi náà jóbìnrin ló ṣe mí. Èmi ò mọ̀ pé irú nǹkan báyìí á ṣẹlẹ̀ sí mi lọ́dún 10 èmi. Ńgbà tó ṣẹlẹ̀, kò sẹ́ni tí mo rí. Gbogbo ìgbà tẹ́yìn èèyàn sọ fún mi pé ẹ ó mọ̀ pé kò dá sí, àwọn èèyàn ló sọ̀rọ̀ pé tó máa dá sí, Kwame, be careful. Oh, boss lady dá sí. Mo ní voice proof lóríṣiríṣi. Boss lady ní wọ́n máa pè mí lọ́sàn-án lóru. Ọlá ọmọ yẹn, àwọn ọmọ yẹn kò fẹ́ jẹ́ kí n ṣe show fún bọ̀bọ̀ yìí. Wọ́n dẹ̀ pè bọ̀bọ̀ yìí láti ṣe àtúnṣe, but ó pe tí ikún torí pọ́lọ́n ti kàn nígi létí pé ó ti fẹ́ ṣìṣe láyé, ó fẹ́ ṣòfò láyé lọ́run. Ó kọ tí ikún, ó ṣe nǹkan tó ń ṣe. Boss lady ní à, ẹ má jẹ́ kó fi yín ja fracas, ẹ má jẹ́ kó fọmọ yín ja fracas. Ẹ jọ, kí lẹ fẹ́, kí lẹ need? Ah ah, tí yóò bá ṣe ẹ̀jẹ̀ èèyàn, kò sí ẹni tó máa wá àtúnṣe fún yàn lẹ́yìn. Ẹ ti understand? Bọ̀bọ̀ ìtakùn ni. Mo lè play voice yẹn fún yín tí bá ráyè. Ẹ rí ipò wọn ń ṣiṣẹ́ takuntakun lẹ́yìn. Torí ìdí kan àti ìdí kan ní boss lady ò tètè sọ̀rọ̀. Ẹ ti understand? So no matter what, no matter how, orí burúkú tí Lizzy ṣe yẹn, gbogbo ẹ̀yin pátápátá tó jẹ́ kóbìnrin ló ru oyin yín, mi mọ bó ṣe bí yín sáyé. Tí obìnrin bá ti gbé oyún yín, tí ò ṣe dáàbì yín ló gbóyún yín, tí ẹ wà ń bẹ̀ yẹn, tẹ́ ẹ support ẹ̀, tínú yín dùn, tẹ́ ẹ sọ fún, tẹ́ ẹ support ẹ̀, tẹ́ ẹ náà ń ṣèkà fún, tínú yín dùn, tó bímọ tiẹ̀, gbogbo èpè yẹn á jẹ́ tiẹ̀ tọmọtọmọ. Ìwọ ẹ̀dá tó support Lizzy pẹ̀lú orí burúkú tó ń ṣe yẹn. Àwọn ò kì í ṣe báyìí lórí kíní wa. Ẹni tó bẹ̀ mí ṣe mo fún jẹ ni, mi ò dẹ̀ fún jẹ torí mo bẹ̀rù. Mo fún jẹ pé ó ń ṣe fún many people, wàá fi tèmi, wàá fi ṣòfin. Àwọn èèyàn sá, wọn bẹ̀rù. Ah, Kwame, ó pọ̀ jù. Mo ní kí ló pọ̀ jù? Ẹ gbàgbé òṣì, ẹ gbàgbé òṣì. Ìwọ ọmọ tó bá ti wà láyé, tó bá ti ń dùn yẹ́ ẹ nínú, ó ti ṣe àlùbáríkà láyé. Ẹ gbàgbé òṣì. Tí ìyá ẹ tó bí ẹ tó bá lanu tó ṣàdúrà fún ẹ, ó ti ṣoríire láyé. Ìwọ yàtọ̀ sáwọn ọmọ òṣì tí ìyá wọn kú sílé àlàpà, tó lò ìyá wọn ṣorí burúkú, tí ìyá wọn kú tó olórí tó sì ìyá wọn sí gan pàápàá, wọn náà jẹ gbèsè ẹ mẹ́, wọn sì yá wọn síbi gidi. Jẹ́ kí n lọ fi ibi tí daddy mi wà lọ fi ràn ẹ́. Wàá rò pé bàbá tó bí president ló wà ń bẹ̀ yẹn. Ọwọ́ mi ò kì í kúrò ń bẹ̀. Mi ò yé tu ṣe géètì ibẹ̀ gbágbágbá ni tiles yẹn kan kò ní ṣe. Ẹṣu ẹtú ṣí, ẹtú lẹ̀, ẹtú ṣe, ẹtú gbà ẹ. Àwọn òkúta funfun yẹn mo dà sínú ẹ̀. Ìwọ, ibo nìyá ẹ sùn? Ìyá ẹ ò sùn re. Tí ìyá ẹ bá sùn re, Lizzy, ayé ò ní jóná báyìí. Ayé ẹ ti jóná, ayé ẹ ti bàjẹ́. Forget it. Mo wà Nàìjíríà, gbọ́lọ́pàá ẹ̀ wá, kò ní da fún yàrá ìyá, kò ní da fún yà bàbá ẹ̀, kò ní da fọlọ́pàá kan tó bá support.
Orí burúkú tó ń ṣe fún Fọlá, ó máa ṣègbè, ó máa ṣìrè wọjà. Gbogbo èpè tó ń ṣe, ó máa dalẹ̀ lórí tọmọtọmọ, ò ní jèrè. Bó ṣe ní Fọlá ò ní sinmi ló ṣe ní sinmi láyé. Ó ti sọ fún mi rí kó ya wèrè gan. Ó dẹ̀ rojọ́ kú. Àìsàn kan ń ja Lizzy. Tẹ́ bá ba ṣọ̀rẹ́ rí, ẹ nawọ́ sókè tí ò bá ń ṣẹlẹ́jọ́ wẹ́wẹ́. Lizzy, ẹ máa rojọ́, mo máa sùn lọ ní. Kí ló dé? Wọ́n ṣépè ẹjọ́ fún ẹni. Tóyìn o, òun kọ́ ló nílé. Tóyìn o, kò láṣọ. Tóyìn o, kò lẹ́sẹ̀. Tóyìn o, kò nígbà. Tóyìn o, ọkọ ẹ̀. Tóyìn o, òun ló rán lé lọ sẹ́wọ̀n, òun ló rán gbá lọ sẹ́wọ̀n. Ah ah, kí ló dé? Ẹ̀dẹ̀ bá wa mú proof, proof kan àárí. Àsìkò tó bá ti nídìí ẹ̀pù èèyàn, tí ẹni yóò bá ti ṣe ẹ̀pù fún ẹ mọ́, ó ti dọ̀tẹ́ ẹ. Ìwọ náà yúsà ni ẹ. Mo sọ, wò mí dáadáa, wàláì tàláì small be lie. Lizzy, nǹkan tó ṣe yẹn ò bí ìyá ẹ̀dá. So orí Badagry tó ní o ti wá yẹn, mo ní títí títí, mo ní wòlíì bẹ́ẹ̀, mo lè pọkùnrin bẹ́ẹ̀, mo lè pọ obìnrin bẹ́ẹ̀. This time around tí mo wá lè, wàláì ó dùn mí gan. Ká ní mo ní àyè táyè pọ̀ fún mi ni, wàá rí àkànṣe iṣẹ́ burúkú tó máa dìlé yàrá já ẹ lórí, ò ní ṣe gbangba. Gbogbo nǹkan tó mú ẹ rẹ́rìn báyìí, ó máa kan mọ́ ẹ láyé ni. Àwa pẹ́lẹ́kù wá ṣe báyìí, wàá yomi lójú, ò ní ṣe gbangba. Orúkọ náà pọ̀ Baládé. Boss lady ó ń ṣe tí mo lè pè lórúkọ, bọ̀ torí ọ̀rọ̀ ilé, ọ̀rọ̀ tó serious ni, orúkọ ni mo máa pè boss lady. Respect. Dorcas Adéyínká, èpè ò ní jẹ́ títí ẹ tọmọtọmọ. Lórúkọ bàbá, lórúkọ ọmọ, lórúkọ ẹ̀mí mímọ́, èpè ò kì í ṣe títí ẹ. Ẹni tó di ẹrù èpè fún ẹ lè pé máa jà. Gbogbo àwọn tó support èpè yẹn lè pè yẹn máa jà. Gbogbo àwọn tínú wọn dùn sí lè pè yẹn máa jà. Ó máa jà wọn, ó máa jọmọ wọn, ó máa jálé wọn, ó máa báyé wọn jẹ́. Wọn ò ní ṣe rere, wọn ò ní sinmi. Ìtọ́mọ ìwọ kò ní rọ́kọ, ìtọ́mọ ìwọ ọmọ ò ní rọ́mọ, ìtínú ọmọ ẹ̀ ń bàjẹ́ àkànkù ni, torí pé yàn kan ló bí Dorcas Adéyínká. Àwọn olórí burúkú àgbàyà, wọ́n ṣẹnu pẹ́pẹ́pẹ́kẹ́. Àwọn olòṣì ẹ̀dá, àwọn àgbàyà tó sásá bẹ́ẹ̀ tó ń ṣorí burúkú tínú wọn ń dùn, àwọn tí wọn ò nírònú, àwọn táyé wọn ti kan, àwọn tó ń lọ wo ibi tí bàtà ti ń tọmọ wọn lẹ́sẹ̀, àwọn olórí burúkú, àwọn àgbàlagbà tó jẹ́ pé tá a bá bá nílé ká tètè sá jáde. Tẹ́ ẹ̀ bá gbàlagbà ńlé, téèyàn bá bá gbàlagbà, èèyàn àjókòó á bá gbàlagbà jíròrò. Kò ń ṣàgbàlagbà. Àwọn olórí burúkú tó pọ̀ lórí social media, àwọn ẹni àánú, àwọn ẹni èpè, àwọn ẹni ègbé, àwọn ẹni tó ti sọnù, àwọn ẹni tí iye wọn ti rà, àwọn ẹni tó ti jóná fún, tó ti kan fún tilétilé, tẹ̀bítẹ̀bí. Ẹ̀ ní náyọ̀ lórí gbogbo nǹkan tó ń dùn yín nínú. Tẹ́ ẹ bá ti ń ṣépè fọmọlọ́mọ, kó ṣe bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, àṣẹ ọ̀run kò gùn.